Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni, ayérayé, mo ní mo wá máa yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo ni, bàbá mi àgbàlagbà oyè, n ó máa yìn ọ́ lógo ni. N ó máa gbé ọ ga ni, n ó máa ṣe ọ́ lọ́ba ni, n ó máa ṣe sàdánkátà fún ọ ní lójoojúmọ́. Nítorí oore rẹ lórí ayé mi kò ṣe é fẹnu sọ. Àánú rẹ lórí ayé mi, mo ní kò láfiwé, kò ṣe é ròyìn. Ayérayé tó lọ kọrin kése. N ó máa gbé ọ ga ni, n ó máa yìn ọ́ lógo ni. Lójoojúmọ́ ayé ni wọ́n máa kọrin tuntun sí ọ. Nítorí àánú rẹ ó ti wọ́pọ̀ bí iyanrìn òkun lórí ayé mi. Mo wá yìn ọ́ lógo ni. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lógo. Èmi erùpẹ̀ lásán lásán tó dá lọ́lá. Èmi erùpẹ̀ lásán lásán tó ti ń kẹ́ ẹ bí ẹyin ojú. N ó mọ yìn ọ́ ní lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni bàbá mi àgbàlagbà oyè arúgbó ọjọ́. Adàgbà mọ́ pàròyè, adàgbà mọ́ tẹ̀pá, n ó mọ yìn ọ́ lógo ni. Èmi wá yìn ọ́ lógo ni. Nítorí pé mo tún ti jí sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Mo ti gbápá ó ṣe é gbé, mo ti gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Mi ò sí nílé ìwòsàn bẹ́ẹ̀ n ò sí nínú sàárè, n ò sí nínú yìnyín. Ah! Olódùmarè, àánú ni mo rí gbà, àwọn ò dáa ju ẹgbẹ́ mi lọ. Nítorí ẹ ni mo ṣe sọ pé mo wá yìn ọ́ lógo ni lọ́jọ́ tèní. Gbogbo yín tẹ wà nílé, ẹ jẹ́ á jọ gbójú ayọ̀ sókè. Ká jọ máa yin arúgbó ọjọ́, ká jọ máa gbéga nítorí pé gbogbo ohun tí a dà léni ọpẹ́lọpẹ́ rẹ̀ náà ni. Bá a ṣe wà ipòkípò tá a tún lè wà náà, ọpẹ́lọpẹ́ bàbá náà ni ká sì wá máa rántí pé àánú yìí là rí gbà. Á dáa ju àwọn ẹgbẹ́ wa tó kù lọ. Kí má fi ẹ náà kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Ẹ yọ, ẹ ti mọ̀ pé tí n bá ti dé sórí ètò báyìí, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń dé. Àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn èèkàn ní ńláńlá láàárín ìlú láwùjọ. Àwọn náà làjọ máa ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé wá rí èèkàn tá àtúnjọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ti wà nídigbí, wọ́n ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú mi. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lóòrè ní, òun ni màá pe àkórí ẹ̀ ní ìgbìyànjú ló dáa jù. Bẹ́ẹ̀ ni, ìgbìyànjú ó dáa, ó pọ̀ ní gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ wa là kí ń fẹ́ gbìyànjú. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ìgbìyànjú dáa. Bọ́n bá ní, à, bóyá iṣẹ́ kan ni wọ́n ń ṣe, iṣẹ́ aṣọ ló ń tà àbí nǹkan kan. Kí èèyàn kan wá dé kó ní à, wọ́n máa tún bá wọn rí iṣẹ́ onírun kan bì kan. Ìwọ kàn dá wọn lóhùn, à, àwa ò kí ń ṣe iṣẹ́ irun o. Iṣẹ́ aṣọ làwa máa ń ṣe o. À, ó ò ṣe gbìyànjú. Bó o bá gbìyànjú èyí náà, ó mọ nǹkan tó ṣe bàǹtàbàǹtà tó lè jáde wá láti ibẹ̀. Ó ní mo ṣe pé ìgbìyànjú ló dára jù lóore ní. Bọ́n bá pé, à, wá rè gbé gbàbọ̀. Wọ́n pé, à, igbá àbò kẹ̀, Àwọn olóṣèlú, èmi ò lè gbé pàbó, èmi ò lè ṣe o. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ò mọ nǹkan tí Elédùmarè fẹ́ mú jáde ńbẹ̀. Òun ló jẹ́ máa pé ìgbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti di olórí orílẹ̀-èdè lọ́jọ́ tèní, tá a bá bi wọ́n ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ṣé ẹ tiẹ̀ lè dolórí orílẹ̀-èdè, wọ́n ó dá wa lóhùn pé lálálá. Ṣùgbọ́n nígbà tí àwọn àǹfààní dé, àwọn náà gbìyànjú pé à, ẹ jẹ́ ń gbìyànjú, ẹ jẹ́ ń tiraka. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló sì wá bọ́ síbi tó dáa tó dáa fún. Òun ló yẹ kí n máa ṣe wa létí lóòrè ní pé ìgbìyànjú ló dáa ní gbogbo nǹkan tá a máa ń ṣe pátápátá, ká lè mórí dé èbúté ògo, ká lè mórí dé èbúté ayọ̀, ká wá pàápàá ká lè jókòó pẹ̀lú àwọn ọlọ́lá, ká lè bá àwọn ọlọ́lá jẹun. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ ǹdẹ́ òkè lọ́hùn kí rè fi jó gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tẹ́ ẹ bá fi padà rí mi, èmi àti àlejò mi lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, mo sọ fún yín lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa tí àrífíjú gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà dípí, wọ́n ti darapọ̀ mọ́ wa. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun púpọ̀ mà.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà ni.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ẹ̀hẹ́n, ẹ̀yin ará ilé, ẹ tí rí ojú àlejò mi. Sister mi, ẹ̀yin kàn máa ṣe nǹkan kan fún èmi. Ẹ máa bá mi gbé ohùn sókè dáadáa kí àwọn ará ilé kan lè bá gbọ́ yín kétékété.
All right.
Ẹ ǹlẹ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn ará ilé ti rí ojú yín. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wá ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe la máa ń ṣe. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín?
Ẹ ṣeun púpọ̀. Orúkọ tèmi ni Abímbọ́lá Ṣódíà, ọmọ bíbí ìlú Ogun State ni a ti bí mi.
Ọmọ Yèmí ni.
Abẹ́òkúta ní Ìgbẹ̀yìn.
Ó ga.
Èmi ni ọmọ karùn-ún nínú ọmọ kẹfà tí a bí ní ìdílé Ọlátóyè Ṣódíà. I'm a mother, ìyá ni mí. I'm an entrepreneur. And I'm a worshipper.
I'm a mother. I know you are a wife.
I'm a mother.
You are a mother.
Yes.
Okay. Ó dáa.
So I'm an entrepreneur and I'm a publisher. Okay, ah, ẹ má bínú, mo ti gbàgbé pé orí ètò Yorùbá la wà.
Kò sí, a mọ̀ ló bẹ́ẹ̀.
A mọ̀ mú gbogbo rẹ̀ papọ̀.
Papọ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ọmọ bíbí ìlú Ògùn ní yín, Abẹ́òkúta to be precise.
Yes, sir.
Kí ni a tún gbọ́ yẹn bẹ́ẹ̀ yẹn? Ó yẹ já ṣe báyìí.
Entrepreneur.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká wo gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe dáadáa délẹ̀délẹ̀. Kí ni irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Okay, àwọn iṣẹ́ tí mo máa ń ṣe lákọ̀ọ́kọ́ náà, èyí tó jẹ́ gbòógì, òun ni iṣẹ́ orin. Èyí tí a pè mí sí gangan níbẹ̀ ní gbogbo èyí tó kù ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ.
Iṣẹ́ orin. Ta ló pè yín?
Hmm?
Ta ló pè yín?
Okay.
Ta ló pè yín lórí aago nígbà tẹ́ ní èyí tá a pè mí sí?
Ah, Olúwa ló pè wá sí. Okay, bóyá ohun tí èròǹgbà wa bí ohun tí a fọkàn sí tí a so òun ni orin, iṣẹ́ orin.
Olúwa ni.
Mi ò bẹ̀rẹ̀ láti kékeré, kì í ṣe pé bóyá mo bẹ̀rẹ̀ láti kékeré àbí ìyá.
Ẹ̀yin ò bẹ̀rẹ̀ láti inú oyún.
Kò ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe. So ṣùgbọ́n ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní dàgbà nítorí ìfẹ́ ta ní sí Ọlọ́run àti pé bí mo ṣe lè express ara mi in the presence of God is through music.
Wow.
So before I get to know, people started point, you know, sometimes ẹ ní rí nǹkan kan, àwọn èèyàn ló máa máa pe àkíyèsí yín sí nǹkan. Ah, ìwọ tó yẹ pé tó bá, when you minister, people start, when I minister, people start saying like, ah, I love to, they prefer, when people start preferring you to others. Láàárín ẹgbẹ́ akọrin, you are the only person they are waiting for.
Wow.
So they just want to listen to you sing. Àpé ìmísí máa ń wá, a máa so nǹkan tó tí mo fi fún ní attention nìyẹn pé if something is coming like this, then yes, I begin to have passion for it. So mo á fi interest mi sínú ẹ̀. So I begin to look for information. Me, ah, what is worship? So I could remember, so one of my search when I was actually, mo ń gbàdúrà, I want to, I really, because as at 24, until 24, I ní mi ìmọ̀ nǹkan tó ń jẹ́ purpose.
Purpose.
Until 24.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan-an ti 40 tán tí mọ purpose.
So until that time, mi ìmọ̀ nǹkan tó ń jẹ́ purpose. So that time, it was so hot for me in life.
I had my baby then, mo ní ọmọ mi nígbà yẹn, ìgbà yẹn mo bí ọmọ. I think that was when I even had admission into higher institution, polytechnic at that age. So I was so tired of myself. Gbogbo ẹ̀ kàn sú mi. I don't even know where to go.
Gbogbo ẹ̀ kàn ṣáà dàrú.
Gbogbo ẹ̀ kàn dàrú. I don't know anything. So I was forced to start praying and all of this. So it was in the course of all this, God began to reveal himself to me in diverse ways. I could remember one book I was reading that time, Alone with God, I will never forget. Ìwé yẹn ti pẹ́ gan. It was the last page was where I was reading. And God talked to me about true worshippers. The last paragraph, the last content was talking about true worshippers. So that was when I get to that place, mo was stuck. Síbẹ̀ yẹn, I couldn't go further. So I dwelt so much, so much. Then it get dawned on me there is a passage of the scripture that talks about true worshippers. I went ahead to go and search for it, which I was able to. So àwọn nǹkan yẹn ló jẹ́ kí n ló mú mi wọ inú
Inú iṣẹ́ orin. Ọdún tá a sọ yẹn tọdún mélòó sẹ́yìn báyìí?
Ó ti máa wọ, ọmọ mi á ti wọ 13, á ti máa wọ 12 years.
A ti máa wọ 12 years.
So ó ti máa wọ ìgbà yẹn lọ báyẹn. So ìgbà yẹn, so ní church tí mò ń lọ gbà yẹn, àwọn church mi wá organize, mo ṣáà sọ pé a fẹ́ ṣe program, and before I knew, people started turning up for the program. So that was when I had my first concert. We just did it in the church nígbà yẹn, and
Ẹ fi ṣe true worshipper.
So that was how we. So when I was looking for name, me, I could not see any other name. He said, "Ah, ibi báyìí nìkan tó mú mi wọ bí báyìí, this is what I got, and there is nothing else, there is nothing that has worked for me in life tí mo lè point at is worship, is that aspect. So even when I'm down, I go back to that altar. So something will pop up, miracle will happen, things will happen. I will receive revelation, I will receive, there will be clarity.
Ìyanu máa ṣẹlẹ̀ ṣá ni. Bẹ́ẹ̀ni.
So that is me. So it's not that when I can remember ìgbà tí daddy wa máa ń béèrè pé kí la fẹ́ lọ ṣe. Èmi tí mi ti ẹ̀ mọ̀ kankan, màá ṣáà ní marketing. But mo kàn tún mọ̀ pé ìgbà mi màá ti sọ pé dàbí pé mo fẹ́ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣó yé yín gbà mí? Máa rò pé, but ìgbà tí a fẹ́ wọ school gbà yẹn, tí mo fẹ́ lọ fún mass communication, wọ́n ní because bí tèmi ò dàgbà pẹ̀lú silver spoon, báwo ṣe máa ń sọ. So you have to push it by yourself ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So mi, mo ìgbà tí mo wá, I think I went to Polytechnic Ikorodu, but we were having a ní annex kan ní Ìkẹjà ńgbà yẹn. So ibẹ̀ ni mo, so mo wá ní pé tí n bá máa ṣe full time mo, I must come to Ikorodu. Ta ló fẹ́ sponsor ẹ̀? I need to work.
Bẹ́ẹ̀ni. Àtẹ́lẹwọ́ ẹni ò gbọ́dọ̀ tán ní jẹ.
business administration ní bíbá. I manage it. It's better than not going at all. But since I started music, so many potentials in me actually came up. That was when, so got to a point in time.
Came up.
So I was just like, everybody is doing music. Must I really go into music? I need something special. Mo kàn fẹ́ nǹkan tó yàtọ̀. I know after all, okay, màá ṣe album. So that's all, that's it. But I need something, something special.
Àṣẹ album, wọ́n á dẹ̀ máa pè mí káàkiri pé kí n wá kọrin ṣọ́ọ̀ṣì eléyìí, kí n wá kọrin ṣọ́ọ̀ṣì tọ̀hún.
I just like something that is challenging, something that people are not really doing, that is not trending, something special. So I now remember that before then I had worked at a media fair. I worked with them for like 4 years when I finished from secondary school as a secretary. So that is why it is good whatever ibikíbi tí anybody bá wà.
Bẹ́ẹ̀ni.
Whatever position you find yourself, just make sure you get something out of, because you don't know there is an opportunity that such thing can attract.
Bẹ́ẹ̀ni, tó sì máa dúró.
So gbogbo ìgbà yẹn tèmi tiẹ̀ fi ń lọ tí mò ń fò kiri, I was enjoying, mo kàn mo ń gbádùn iṣẹ́ yẹn because mo like, I was meeting new people, meeting faces and big big men like that in the society. Inú mi dẹ̀ dùn pé mo, so even sometimes tán bá sanwó fún mi gan, I'm not, because I'm enjoying it. Though many times when you go out, like tá bá jáde bẹ́ẹ̀ yẹn, a máa ń ní owó máa ń wọlé fún wa bí iṣẹ́ yìí ṣe rí náà tá bá jáde. So àwọn iṣẹ́ yẹn la fi, owó yẹn la fi ń gbéra tí salary ò bá tiẹ̀ wọlé.
Kò tó nǹkan.
So at long run, iṣẹ́ yẹn ni mo wá rántí pé come, mo ṣáà ti ṣe, let me see what I can do in the kingdom. All of my life I've not, mi tí ṣiṣẹ́ outside Except then that I had some, but àtìgbà tí purpose yẹn ti wà lọ́kàn mi, so everything tí mo fẹ́ ṣe, mo fẹ́ kó ó ń bọ́ sí nínú nǹkan tí Ọlọ́run, tí God's.
Ó ṣáà jẹ́ nǹkan tí gospel.
Thank you, ma. So I was now looking at what can I do. So I now thought of, ah, magazine. I look around, I see that few people were doing it then. I couldn't remember anybody now, but few people were doing it then nígbà yẹn. Ah, so mo wá wò pé okay, kí ni mo lè ṣe? I went to meet my, mo lọ bá ọ̀gá mi, Mr. Joshua. I went to meet him. This is what he embraced it. This is a nice one, and we had it o. It was beautiful. I think on the first publication we were having Mommy Tope Alabi on the cover page then. She encouraged me, and I was like, wow, somebody I did not know. And she gave us that first check she gave us that day. Ah, went a whole long way. I was just like, can people that does not know somebody just give you money?
Long way.
Because me, I was growing up then. So I now realized that this is what purpose can bring to your table.
Yes. Kò sí rọ́ńbẹ̀.
So
Tó bá ti jẹ́ ọ̀nà èèyàn, wọ́n ṣáà máa support ẹni.
ẹ wọ́n rò pé Èèyàn tí ò mọ̀ mi rí bá lè fún mi lówó. Mi ì tí pàdé wọn rí níbì kan yàtọ̀ sí pé mo mú lẹ́tà lọ fún wọn lọ́fíìsì wọn nígbà yẹn lábúlé Ẹ̀gbá. Mo ní then this is good for me. So abáko náà mọ iṣẹ́ yẹn jáde nígbà yẹn náà. So I was doing all of this. I just want to cut.
Bẹ́ẹ̀ni.
So I was doing all of this, and it got to another point in my life that it seemed as if, you know, things like this, you need sponsors. I need, especially iṣẹ́ ìyìnrere báyìí, gospel báyìí, hey, k'Ọlọ́run ràn wá lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
It can only go a long way when you have people supporting you, because when you have a vision, vision can be bigger than your pocket.
Dáadáa.
So tí kò bá tí
Vision tí ò bá tiẹ̀ tí bigger than pocket èèyàn gan, kò ń ṣe bigger, kò ń ṣe vision. Ó náà mo sọ.
So èèyàn sì ń ṣeré ni. If your money can still buy it, your money can still put people together, your money, forget about it, you have not started anything.
can still Yes.
So, and when we get to that place, to that point, I was just like, oh, you know, as a lady now, sometimes you want to do something, you needed something. And some of the challenges we face when you went to meet people for help, support, and you know what you tend to meet. And if you cannot comply, you just sit up. You just sit.
Bẹ́ẹ̀ni.
And just like, God, if this is for you, let your will be done. So it gets another point in my life, and I felt that I read business administration. Yes, I studied business administration. Will I not do business at all?
At all.
So all of these things were just popping. Ó kàn gbogbo ẹ̀, má bínú, gbogbo ẹ̀ kàn jáde lọ́kàn mi wá, ṣé èmi kàn ní ṣe business ni? Actually, I don't know, that day I cried though.
Wow.
Ah, I was like, okay, God, we have done this, we have done this. Ó dàbí pé gbogbo ẹ̀ ò dẹ̀ ṣiṣẹ́.
Kò dẹ̀ ṣiṣẹ́.
A dẹ̀ need owó.
Àti kọrin, àti ṣe magazine, àti tún ṣe kínní.
Okay, Lord, what exactly do you want? What else can I do again? Because many times we do so many things that is not in line, that God does not approve, and that is why a kì í rí results tó yẹ ká rí. Kò ń ṣe gbogbo nǹkan ni mo lè ṣe, kò ń ṣe gbogbo nǹkan lẹ lè ṣe.
Bẹ́ẹ̀ni.
But there is someone tó mọ, òun la dẹ́dà, aṣẹ̀dá, òun ló dá wa, ó ní manual wa lọ́wọ́, nǹkan tá a lè ṣe tí kò ní start ní start ẹni go through pain, And ó dẹ̀ máa mú result tó wà Tangible wá.
Bẹ́ẹ̀ni, tí ò ní yọ wá lẹ́nu. tó dáa wá. Bẹ́ẹ̀ni.
Òun ni. So I don't know, me, I was not conscious of it when I did it that time, but I just knew that pé, so I just asked, and I just saw it. I saw myself cutting that revelation. Seriously, I've gone for this training, this branded wears, branding stuff. Mo ti lọ fún training yẹn, mo kàn pàtì sẹ́gbẹ̀ẹ́ kan ni o. So immediately I now saw, wow. So why am I here?
Àbí?
So immediately
You started that business again.
mo kàn ṣe bẹ̀rẹ̀ business. I started that. Okay, after Okay, we did one practical then. I did the practical and that money, I started with another person's money. Ewé èèyàn kan ni, àbúrò mi ni. Òun náà bẹ̀rẹ̀ business. Ah, àǹtí mi, mo fẹ́ ṣaṣọ yọ, ó gbúdọ̀ lọ síbi kankan, mú owó wá. Èrè ló fún mi jọ yẹn. Ó ní 3,000. Mo ní 3,000. Ní, ah, àǹtí mi, ẹ lè gba 3,000 lọ ẹ mọ̀ náà. Ah, mo ní, ah, mo ṣe bẹ̀rẹ̀ ni, ẹ̀yin náà ni máa support mi. He said, àǹtí mi, mi san 3,000, two five ni máa san.
Abẹ́ tún nájà.
Máa ránṣọ, máa raṣọ, máa ra material. Ó dẹ̀ fẹ́ material tó dáa. Àǹtí mi, etí máa san nìyẹn. Bó ṣe sanwó yẹn fún mi nìyẹn o. Mo bá kówó yìí papọ̀, owó mọ́tò mi ti wà nínú ẹ̀. Mo kàn lè má rí gain ni, ṣùgbọ́n owó mọ́tò tí màá fi lọ sọ́jà raṣọ, ṣe cutting and everything, ó ti wà nínú ẹ̀. Mo yẹ kó lọ nìyẹn. Mo yẹ ṣe parí iṣẹ́ tí mo mú wálé nìyẹn. The fact that she even love it, and before I know it, another person from her ordered. Her younger sister ordered. They paid in their money, so I used their money. Owó tiwọn lèmi kó lọ sọ́jà.
Ah, owó iṣẹ́ ni, ìṣòwò wọn. Owó iṣẹ́ ni.
Ìkan lára àwọn crew mi, ó kàn rí i pé mo ní àwọn line yẹn lọ́wọ́. Ah, àǹtí Bímbọ́, kí ló ń ṣẹlẹ̀? Mo ní àlàáfíà ni. Ó ní mo rí i pé ẹ̀ ń ṣe àwọn iṣẹ́. Mo ní nǹkan tó Olúwa tún tó tún tì wá sí nìyẹn. Ó ní okay, ọ̀rẹ́ òun kan wà ní Australia bó fẹ́ bẹ̀rẹ̀ business. So that was how this guy brought this business that time. I sat down, I looked at it. Okay, if I had not
started, tẹ́ ẹ bá tiẹ̀ tí ì ṣe ẹyọ kan, báwo làwọn èèyàn ṣe fẹ́ rí i?
So you just need to start something first.
Nǹkan táwọn èèyàn tá a máa ń sọ nìyẹn pé ẹ bẹ̀rẹ̀ láti ibì kan.
Ibì kan.
Ẹ má dúró dowó ńlá.
Looking, you don't know who is checking. Many people may not be, but
Ẹ jẹ́ á ṣe báyìí náà, ẹ sister mi, ẹ jẹ́ á ṣe báyìí náà. Ẹ kú àtótónu láti àárọ̀, látìgbà tẹ́ ti dé. Inú mi dẹ̀ dùn pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn aráalé náà ní ìmọ̀ràn nínú ọ̀rọ̀ yín, níyànjú wípé gbogbo nǹkan tẹ́ bá ń ṣe pátápátá, ẹ ṣáà nílò láti bẹ̀rẹ̀ láti ibì kan.
Ibì kan.
Ẹ wo irú àlejò mi báyìí, rí adúrú iṣẹ́ tí wọ́n ń ṣe. Àwọn ni olórin, àwọn ló ní magazine, àwọn ló ní Aṣọ.
aṣọ. CAC kìíní náà tún wà ńbẹ̀ o.
Tún wà ńbẹ̀, Ẹ tún bá wọn yàn.
Ìyẹn náà tún wà ńbẹ̀ o. That one is even my sister.
Bá wọn yàn.
Bí yẹn náà tún ṣe, okay, I think I register, èmi ni mo kọ́kọ́ register business ara mi. Mo lọ sí secretariat, mo lọ register, I register for my brother too. So process, gbogbo processing yẹn mo ti mọ̀.
Ẹ wá ń kó sọ́wọ́, ẹ kó sọ́wọ́.
So táwọn èèyàn bá ti wá pé wọ́n fẹ́, ah, ó yá, ó yá, ó yá. So ìgbà tó wá di pé kò sí bá ṣe lè wọ CAC mọ́ láti lọ ṣe, wọ́n ti ní kí everybody máa má wá síbẹ̀, wọn ò fẹ́ physical presence, wọn ò fẹ́ presence.
Má wà mọ́.
So you deal.
Àfi àwọn Agent àti gbogbo ẹ̀.
So that was how God sent another person my way. So before I know it, she is in there. So she's the one I've been transacting with. So before I started doing it by myself, kémi kan tó ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe fúnra mi. So
Ó túmọ̀ sí pé ẹ tún bá wọn yàn, a fẹ́ fi okòwò tá à ń ṣe, a fẹ́ lọ register ẹ̀, A fẹ́ lọ fi sí ọ̀dọ̀ ìjọba, ká lọ káwa náà lọ ní àkọọ́lẹ̀ ń bẹ̀.
A fẹ́ kí CAC mọ̀ nípa ẹ̀. Wà official.
Ẹ tún ń ṣe yẹn náà, ẹ̀yin nìkan tán. Ẹ̀yin ará ilé, orin wo lẹ fẹ́ ká lọ wò ó lé náà ká ti fẹ́ fẹsẹ̀ rájò?
Nàìjíríà ṣe gbà nìyẹn.
Orin wo lẹ fẹ́ ká lọ wò ó lé náà? Orin wo lẹ fẹ́ ká lọ wò ó lé? Bóyá ṣé orin tiyín wà nínú fídíò? Ṣé ti ní fídíò?
Orin tèmi, àwọn tí ṣe fídíò, à ń pètò ẹ̀ lọ́wọ́.
Ẹ̀ ń ṣètò ẹ̀ lọ́wọ́. Orin yẹn nìkan tẹ́ bá fẹ́ ká lọ wò nílé, ká fi fẹsẹ̀ rájò ńlé, kẹ́yìn gan fi sinmi ìṣẹ́jú kan nínú ilé agodo wa ń bì.
Ṣé ká wo Ọba by what's the name of his sister? My sister, Samos. Kò sọ́ba bí rẹ̀.
Ṣé ọba ni àbí kò sọ ọba? Ṣọba ni title?
Kò sọ́ba. Kò sọ́ba.
Kò sọ́ba ni.
Kò sọ́ba. Kò sọ́ba bí rẹ̀.
Kò sọ́ba bí rẹ̀, ó dáa. Ẹ by Samos featuring Tọ́pẹ́ Àlàbí, àbí?
Yes.
Ó dáa, sister mi ní ká lọ wo Kò sọ́ba bí rẹ̀ láti ọwọ́ Samos featuring Tọ́pẹ́ Àlàbí, ká fi fẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fọ́fọ́n ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ̀ àlejò mi Abímbọ́lá Ṣódíyà. Àwọn náà lájọ wà lórí ètò lóore ní a sì ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe pátápátá.
Ibi tó ti bẹ̀rẹ̀, ibi tí wọ́n bá dé. Sister mi, tí ẹ ti wá mú iṣẹ́ orin yìí lọ́kùnkúndùn, ó ti tó ọdún mélòó?
Ó ti tó bí 12 years now.
Ti tó ọdún 12 tẹ́ ti mú. Ṣé ẹ wá lọ kọ́ ni? Torí nígbà tá a máa bẹ̀rẹ̀, ẹ sọ pé ẹ̀yin tẹ̀yin o, ẹ bẹ̀rẹ̀ orin láti kékeré o. Ṣé a wá rẹ́ni tó put yín through nígbà tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní kọrin?
Mi ò tíì lọ kọ́, ṣùgbọ́n mo wà committed ní choir. I think I started, mo bẹ̀rẹ̀ láti CAC. So mo wà ní choir níbẹ̀. Bó ti ẹ̀ jẹ́ pé kún jọ ni wá, a ṣáà máa ń jókòó síbẹ̀. So, but there was this day I will never forget. Ìjọ́ yẹn gangan, because ó dà pé kíní kan ti ń pile up nínú mi. Tí n bá wà ní school, secondary school, tá bá ti wà ní break, Tọ́pẹ́, ọpẹ́lọpẹ́ anointing, mo lè kọ́ láti mọ̀ pé cassette la ní nígbà yẹn.
A to side one to side two.
Màá kọ side one, màá kọ, àwọn ọmọ, àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn wọ́n máa wá pè mí. Èmi kàn ń kọ for fun. So ìjọ́ yẹn, àwa wà ní church, vigil ni wọ́n bá pè èèyàn kan kó wá kọrin o. Lẹ́ni yìí bá ní òun ò lè kọrin, wọ́n ní èèyàn méjì ló máa kọrin. Ó bá lóun ò lè kọrin, pó rẹ òun.
Ah.
Èmi, me, I was just like, inú wa bí mi pé, ah, why táwọn máa ní kí èèyàn wá yin Ọlọ́run?
Wọ́n á ní òun ò lè kọ.
Wọ́n á nínú wa, ó lóun, ó ló rẹ̀ òun ò lè kọrin. So me, inú kan bí mi lọ́mọ kékeré, inú kan bí mi jẹ́, mo kàn lọ meet, mi tí ẹ mọ courage tó wọ inú mi jọ yẹn. Mo kàn lọ bá ọ̀gá wa, mo ní ẹ kí n tẹ̀lé ẹni yìí, mo máa kọ́. Wọn ò pè mí wá because we, so mo ní ẹ kí n tẹ̀lé ẹni yìí pé mo máa kọ́. So mo wá lọ join ẹni, ẹni yẹn ṣe worship, èmi ṣe praise. Ìgbà tá a máa parí praise tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá, ọmọ ta ni ẹ́? Ọmọ ta ni ẹ́? Kò ń ṣe pé bí pé kíní bọ̀, ó ti pile up nínú mi. Ó dàbí pé mò ń wá ibi tí mo ti fẹ́ explode, tí mo fẹ́ burst out sí. Òun ló ṣe ní, Ẹ̀hẹ́n, òun ló ṣe, and Ọlọ́run wá ràn mí lọ́wọ́ ọjọ́ yẹn.
Ẹ fẹ́ explode.
Ó wá, ẹ mọ̀, ẹ máa ṣe nǹkan kan máa bọ́ sí on point. A kàn bọ́ sí, ló bá ṣe reggae and it's a big crowd. It's a big church. So since then, ni àwọn kíní yẹn ti ń gather jọ sí mi lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan.
Tí ń jáde lọ díẹ̀ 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 díẹ̀. Ṣé ti ní,
Then nígbà yẹn náà, mo wá ní sister kan ní church yẹn, mo like ẹ̀, the way bá àǹtí yẹn ṣe máa ń kọrin. Òun ò kí ń kọrin bí CAC. Ẹ mọ̀ báwa CAC ṣe máa ń kọrin. Àǹtí yẹn ò kí ń kọrin bí CAC, Sister Kemi. But Sister Kemi would sing and you will love the way she sings. She sing with all of her strength, with everything. Ṣé bí yàn lélẹ̀ ẹni tèmi fẹ́ jọ nìyí? So, like I was looking up to her then, even till now. She's still there for me because I could remember when I went for signing ní Abuja for this deal. Àwọn ló wá witness fún mi, àwọn àtọkọ wọn. Ló wá witness fún mi. So I still have people like that. And when I left CAC, I still joined another church. So in fact, it was on this choir platform that I ni wọ́n fi mú mi wá sí, ni mo fi bọ́ sí deal because wọ́n mú lẹ́tà wá church wa ni wọ́n dẹ̀ ń wá ta ló lè lọ, ta ló ráyè, ta ni ò ní ṣe lè ṣe. Àti
Òun lè fi rí deal.
so,
Ọ̀rọ̀ deal tẹ̀ ń sọ yìí. Mo sì fẹ́ bèèrè náà ni pé báwo ló ṣe wáyé? Bí a ká wulẹ̀ gbé láti ilẹ̀.
Ẹ̀hẹ́n, ibi choir ni, ebi me, all my, it's just church, church, church. I'm a church girl like that. So far, if I'm not doing anything tó máa take time, tí time dẹ̀ wà, I'll go to church and I want to go there, worship my God, and I just see that opportunity for me to lead people to the presence of God. And èmi náà, I'm fine because God, I realize that anytime we appear in the presence of God, there is always a take home.
Bẹ́ẹ̀ni.
There is always something to take home. So me now, bringing people to God, leading, ẹ má bínú, Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ti ń sọ òyìnbó tó pọ̀ jù. Ẹ gbọ́ Yorùbá, ẹ sọ Yorùbá, ọmọ Yorùbá ni yín.
Mo gbọ́, mo So nǹkan kan wà pàtó téèyàn máa mú lọlé tá a bá wá síwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn ló mú mi tí màá fi, so mo wà ní ilé ni mo wà ń jọ́ yẹn, mọ́ ìpè mí nìyẹn. Wọ́n bá ní, wọ́n ní audition kan wà, wípé kí n lọ audition, audition wà lọ́la.
Ah.
Wọ́n pè mí léni lálẹ́. Mo bá gbé aago, mo bá pe music director mi, "Sir, nǹkan tí mo gbọ́ nìyí o." We thought it wise that you should be on this platform. Just feel you can make us proud. That's what my music director said. How do we go about this thing? Mi, èmi ò mọ̀, mi prepare fún mi ò. Wọ́n náà máa sanwó, wọ́n náà máa, àwa tiẹ̀ san ₦55,000 gbà yẹn. Wọ́n náà máa sanwó, wọ́n náà máa ṣe gbà kan. Báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ san 55 naira thousand fún audition.
Ẹ ṣáà lọ,
55,000. Ẹ àwa sanwó gbà yẹn, but nísìn is ₦500 flat. Àwa sanwó. So because wọ́n produce orin fún wa. So bí mo ṣe lọ nìyẹn o. A lọ fún audition ọjọ́ kejì. Mo ṣáà gbéra mi, mo submit ara mi, mo lọ sí audition, a lọ sí audition and it was fine. So láàárín gbogbo àwa 40 tí wọ́n mú tó register, no, more than 40 ló register, but 40 came up. So láàárín 40, wọ́n produce 30 orin. Wọ́n produce orin, orin tiẹ̀ gangan tọ́lọ́run fún ẹ tó gbọ́ àbí tó receive, tó gbà, òun náà máa produce fún ẹ. So wọ́n produce orin yẹn, we were 30, we were 30 in numbers. So wọ́n produce, gbogbo wa a submit orin kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Ok, orin ni wọ́n fi mú winner, orin tẹ́ produce.
Kò tiẹ̀ wá ń ṣe orin náà fi mú, voting náà fi mú winner. So audition is just first step. So lẹ́yìn tá a bá tá wá ṣe audition yẹn tán, a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ another one fún no, tá bá ti san logistics yín, ẹ ti qualify láti wọ production house. So after the production, after your production, then you now start voting. Wá bẹ̀rẹ̀ lóní pẹrẹu. So ìyẹn la ṣe ẹni tó fi èèyàn, ẹni tó bá ní vote tó pọ̀ jù, òun náà fi ń mú winner.
Ṣé ẹ̀yin lẹ wá ní vote tó pọ̀ jù?
Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe mo rí Tó pọ̀, èmi mo ní vote tó pọ̀ jù.
Níbo lẹ́yìn tí wá rí vote? Báwo lẹ ṣe rí?
Ah, hey.
Báwo lẹ ṣe rí vote?
Olúwa ló ṣe èyí o, ẹ bá ń gbọ́, Olúwa ló ṣe èyí. It is the Lord's doing and it's marvelous in our sight. Mi ì rò because when they came, gbà tí wọ́n tèmi bá ti rí àwọn irú nǹkan báyẹn, èmi gan máa ń fẹ́ kí ni mo lè ṣe. So I even, like, I met with the organizer. What is it that I'm a publisher, I do this, is there anything we can do also together to partner with the stuff? So which nǹkan tí mo bá gbé wọ àárín wọn náà, mo dẹ̀ ń bá wọn ṣe àwọn, mo wà ní in charge media wọn. So kò sí lọ́kàn mi pé mo fẹ́ win. Èmi kàn wà níbẹ̀, mo kàn ń ṣe pé kíní, but it got to a time that because vote mi ó lọ, ó wà nílẹ̀ pátápátá, but at a point, it get to a time, I don't know, I was me, I just like spiritual exercise, I don't know, ẹ má bínú. So just like a month at a stretch, I just realized my birthday is coming forth, so I need to do some things. I need to know what is in for the next year. So èmi kàn bẹ̀rẹ̀, so 12 midnight stuff me. So I was just doing that, praising God and prayer. And along the line, even me myself, I was down, but my spirit man was very active and I knew it. All I knew, I was just mama positive thinking, positive mind, positive. Even though I knew that kò sí nǹkan, kò sí vote kankan tó ń wọlé, I was just be saying, "I am the winner, I am the winner, I am the winner, I am the winner." But all of a sudden, I just told my the spirit, somebody just dragged me to meet my pastor in church. So I went to meet my pastor. I told them about the stuff. Pé okay o, wọ́n ní ká vote o, ká ṣe gbá o, ká ṣàwo. My mommy, my church mommy too, she is just in support of everything. Oh yeah, let's go. How do we go about it? The church really helped me. Family helped me, both home and abroad, and friends.
Ẹ dúró látàárọ̀ tẹ̀tẹ̀ ti dé, story, story, story náà là ń gbọ́.
Là ń sọ.
Ẹ jẹ́ kí a gbóhùn yín. Orin wo lẹ kọ fún wọn tẹ́ fi di face of Lagos?
Orí Eternal God, it's eternal God, there is none like you.
Kìnìún kan?
You reign, you reign, eternal God, there is none like you. You reign in all the earth. But presently, èyí tó ń trend, tó ń lọ sìn, òun ni You Are Jehovah.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Orin mélòó lẹ ti ní nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Before now, mo ti ṣe orin bíi márùn-ún.
Ẹ tí ì ṣe album?
Mi ì tí ì ṣe full album. Before now, mo ti lórin márùn-ún.
Ẹ ti lórin márùn-ún.
Mo ní Heal Our Land, Kábíyèsí, Ọba, Jah Jah àti Praise Medley.
Tó ti pé márùn-ún bẹ́ẹ̀. Eternal God ńkọ́?
Ẹ pé mọ́.
Eternal God yẹn, Jesse Record ló produce yẹn nígbà tá a wà ní, tá a bẹ̀rẹ̀ voting, tá a bẹ̀rẹ̀ contest.
Ìyẹn ẹ wọ́n fún yín ní franchise ẹ̀ láti pè lórin yín?
Orin mi ni. Orin mi náà, èmi náà mo.
Tẹ bá fẹ́ ṣe album nísìnyí, ṣe bẹ́ẹ̀ máa fi sínú ẹ̀?
Ó wà nú ẹ̀, ó wà nú ẹ̀. Okay, mo fún yín nìkan.
Nǹkan tí mò ń béèrè nìyẹn.
Ó wà nú ẹ̀, ó wà, Eternal God wà níbẹ̀.
So orin bíi mélòó ni ẹ bẹ́yẹn? Bíi
Tá bá so gbogbo ẹ̀ papọ̀ ti jẹ́ méje báyìí.
Ó ti lọ bíi seven.
Ó ti lọ bí seven pẹ̀lú You Are Jehovah.
Ẹ̀hẹ̀n. Ẹ jẹ́ àwo tí ẹ tún lè kọ sí fún wa bẹ́ẹ̀. Ṣé èwo lẹ fẹ́ kọ? Èwo ló wù yín?
Ọba táyé àtọ̀run ń bọ̀, ọba tó wà níbi gbogbo, ọba tó gùn wà lórí ìtẹ́ rẹ̀, ìwọ ni màá yìn títí ó láéláé. Ìwọ ni màá yìn, ìwọ ni màá yìn, ìwọ ni màá yìn títí ayé mi. Ìwọ ni màá yìn títí ó láéláé.
Ee, ó dáa, ó dáa, torí ìgbà tẹ́ ti dé látàárọ̀, a sọ pé kẹ́ ẹ kọrin.
Ẹ ṣé
Àwọn èèyàn ará ilé ẹ̀sìn máa sọ pé, "Ah, ṣé ẹ fi ẹ sọ pé olórin ni ẹni yìí?" Ẹjọ́ ni.
A tún lè fi kan sí lẹ́gbẹ̀ẹ́ èyí tó ń lọ sìn.
Ó yá. Èwo lẹ ló ń lọ lọ́wọ́lọ́wọ́?
You are Jehovah, my healer. You are Jehovah, my keeper. You are Jehovah, mighty man in battle. You are Jehovah. You are Jehovah. You are Jehovah.
Jehovah. You are Jehovah.
Jehovah.
Aha. Ẹ̀yin lOlúwa, ó ń gbanilà.
Hey, yeah, Hallelujah.
Ẹ̀yin lOlúwa, aléwì lè ṣe.
Hallelujah lè ṣe.
Ẹ̀yin lOlúwa,
Mighty man in battle. Ẹ̀yin lOlúwa. Ẹ̀yin
lOlúwa. Ah, ó dùn ẹ kọ Yorùbá mọ́, èbó nìkan lẹ́kọ̀ọ́.
Ẹ ti mú yóò, ó dàbí ẹ ti gbé ẹ̀mí Yorùbá yẹn wọlé, á lọ remix rẹ̀, ẹ gbọ́dọ̀ padà sí studio.
Ẹ á remix ni. Remix ti Yáyá Fíṣọ́rí Ọlá.
No problem.
Gbáhùn.
Ah, Amen.
Aṣẹ́gun. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Thank you, Àmín Jésù.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ torí pé àsìkò wa ti ń sáré, àsìkò wa ti sáré. Ní ìdí iṣẹ́ orin, ẹ ti fìgbà kan lọ fún contest, Ọlọ́run dẹ̀ bá yín ṣe, ẹ gbégbá orókè. Títí di àsìkò yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti dojú kọ? Your challenges, ìṣẹ́jú 2.
Challenges.
Nídìí iṣẹ́ orin.
Just a step stone to success náà ni, kò sí pé máa wà. Ṣùgbọ́n nípa ìgbà kan mo máa ń sọ pé owó. But nísìn, mo ti realize pé kò kì í ṣe owó. All we need is strategy. Map out your plan. Because mo wà níbì kan, wọ́n ní owó ò exist. But when you have an idea tó máa gbé owó yẹn kalẹ̀, tó máa mówó wá, then you are ready to fly.
Wow. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So
because kings and gbogbo èèyàn máa ń wá support idea yẹn.
Everybody, you just see people coming, they just come. Even Bíbélì sọ, your gift will make you sit with king and not mean men.
Your gift the Mean men, yes.
So even with that, téèyàn bá ti mọ strategy, téèyàn bá ti mọ ọ̀nà ẹ̀, one thing is that you know what you want. Má ṣe ìmẹ́lẹ́.
Kí ni nǹkan tẹ́ ẹ ti dojú kọ nídìí iṣẹ́ orin?
Má ṣe ìmẹ́lẹ́. Òun náà ni mò ń sọ, mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀
Ẹ máa ń sọ pé owó.
But ńsìn ó ti yé mi pé kò kí ń ṣe owó.
Kò ṣowó.
Yes, it was money.
So ká pé tẹ́lẹ̀ yẹn náà ẹ tètè mọ́ strategize ni.
Because kò sówó ń bí, a máa sọ, tó bá yẹ kí tẹ́lẹ̀, mo lè jókòó.
A kàn máa jókòó tàbí ká máa wò pé kéèyàn kan mú wá láti bíbá, ká máa retí sponsor bí eléyìí. But this one, ìgbà tí mi ti ẹ̀ retí, tí mi ò ro ọkàn, mo kàn wá ń bẹ̀ ṣe nǹkan tó wá sọ́kàn mi and it came.
Lọ wá.
And now I can sit down and my song will be produced. My own is to just receive song and give it to them and they will produce my song and and they will still market it.
And they will still market it. Fọ́dún mélòó?
Ọdún 3 péré náà ni mo ní deal.
Ah, ọdún 3 ò péré.
Ọdún Ọdún 3.
Deal ọdún 3 ò péré. Ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ takuntakun takuntakun.
Àti pé nínú iṣẹ́ orin, another ìdojúkọ tá a máa ń ní nípa ti marriage, ò ṣe marriage.
Ẹ ṣáà wò.
Ó máa ń gbà mìíràn tí ènìyàn ò bá jókòó dáadáa, tí ò bá get it right, ó máa ń mú ìfàsẹ́yìn wá. So ó dáa kéèyàn jókòó dáadáa, kó mọ̀ pé nǹkan tí mo fẹ́ lọ fún yìí, nǹkan tó yẹ kí n lọ fún ni, and you are sure of where you are going. Then kò ní, because ìfàsẹ́yìn ò dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan tó bá dẹ̀ máa mú ìfàsẹ́yìn wá, ó yẹ kéèyàn máa sá fún.
Bẹ́ẹ̀ni.
So ó jẹ́ lára àwọn nǹkan tó jẹ́ àwọn ìlà ìkọjá mi tí mo ti dojúkọ.
Tẹ́ ti dojú kọ.
Ṣùgbọ́n tọ́lọ́run ti fún mi ní ìṣẹ́gun lé lórí báyìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ìṣẹ́gun ní gbogbo nǹkan tí ẹ bá ń ṣe. Sister mi, àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré. Ṣùgbọ́n ẹ bá ń gba àwọn èèyàn bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré nípa being an entrepreneur.
Okay, definitely opportunity máa wá, àwọn àǹfààní máa wá, ó máa tọ̀ wá wá. Ṣùgbọ́n ká má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́.
Torí pé mo rí pé good entrepreneur ni yín.
Ká má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ká máa gbáradì fún àǹfààní yẹn. So that tó bá dé bá wa, àti tètè ní àṣeyọrí kò ní pẹ́. That is, you prepare for opportunity. You don't wait for it to come.
To come.
You prepare for it.
Prepare down.
Because ẹlòmíì kò ní gbéradì fún. A máa gbàdúrà fún opportunity, fún àǹfààní kó wá. Tí àǹfààní bá wá dé tán, nítorí kò sí much tó fẹ́ deliver, kò sí capacity fún tó fẹ́ fi deliver. A sọ pé òun ò ṣe dáadáa. Kò ń ṣe pé kò ṣe dáadáa, ṣùgbọ́n kò prepare fún nǹkan tó fẹ́, tó ti ń gbàdúrà fún, tó ń ṣe ìlépa lé lórí. Kò prepare fún.
Kò gbáradì fún. Ẹ ṣeun àlejò mi, àlejò mi ní ká máa gbáradì de àwọn opportunities tó dáa, bẹ́ẹ̀ ni àwọn àǹfààní tó dáa tó dáa.
Àǹfààní.
Ká máa gbáradì de wọ́n, ká kàn máa jókòó tẹ̀tẹ̀rẹ̀, ká máa retí àǹfààní. Ọjọ́ tá àǹfààní á dé, ẹni tí ò bá gbáradì gan, tá àǹfààní á fi kọjá gan, kò ní mọ̀.
Kò ní mọ̀.
Ẹ ṣeun àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́ gan ni. Ẹ bá sọ gbogbo ibi táwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handles. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bi yín pé deal tuntun báwo gan làwọn gan ṣe tún lè wọlé o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sọ social media handles fún yín.
Ẹ wò, ìyẹn ló pọ̀. Ìyẹn ló pọ̀. Social media mi, mo wà ní Facebook, Abimbola Shodiya, Instagram, Abimbola Shodiya, YouTube, Abimbola Shodiya, everything Abimbola Shodiya. So it's very easier for us all.
Abímbọ́lá Ṣódíyà, òun náà ni gbogbo ibi tí ẹ lè ti bá àlejò mi pàdé. Ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á dá yín lóhùn. Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ẹ sì tún fẹ́ bá wọn sọ, táwa ò tí ì bá wọn sọ lórí ètò lénìí. Àlejò mi, ẹ máa ronú sí orin kan kékeré tẹ́ ẹ máa fi dágbére tán pátápátá lẹ̀ fún àwọn ará ilé. Kí dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge bí àwọn bàbá mi bí wọ́n ti máa ń sọ náà ní. Gbogbo yín tí a jọ ṣètò tèmi, gbogbo yín la kí pátápátá pé ẹ ṣeun gan. Ẹ kú fọmọnìyàn ṣe. Tẹ́ ẹ fi ààyè díẹ̀ sílẹ̀ fún wa tá a jọ ṣètò tèmi. Inú mi dẹ̀ dùn pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tèmi àti àlejò mi jọ ń sọ. Ẹ ti mọ̀ pé ìjíròrò òwúrọ̀ òun lètò. A máa jíròrò ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣọlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò common. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tí ẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo ẹ̀ pátápátá, ẹ lọ follow mi lórí Instagram, ẹ follow mi lórí TikTok, ẹ wá subscribe lórí YouTube channel mi, ẹ lọ tẹ̀lé mi náà lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá dórí Kaftan Television Yorùbá ẹni tó fẹ́ bá wa sọ̀rọ̀, ìkànnì wa ó lọ káàkiri náà ní gbogbo ibi tí orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí tó dé. Lórí Star Times náà ní channel 132. Ẹ lọ subscribe, ẹ lọ gbé Star Times yín, kí gbogbo ẹ̀ kó máa ṣe kí ni, Kó máa lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Tí ẹ̀yin bá wá dàbí àlejò tiwa náà tẹ́ fẹ́ wá bá wa darapọ̀, ẹ̀yin ẹ ṣáà ti gbá wa láago tàbí kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Kó tó wá di pé màá sọ pé ire àtayọ̀ la pàdé láàárọ̀ ọ̀la, sister mi, ó yá, orin náà dà, àbọ̀ṣẹ́jú ká fi máa dágbére fún àwọn aráalé.
Lórí Kaftan Television.
Ó pọ̀.
Ìjíròrò òwúrọ̀.
Yẹ́yẹ́yẹ́.
Lórí Kaftan Television.
Yẹ́yẹ́yẹ́.
Ìjíròrò òwúrọ̀.
Gẹ́gẹ́gẹ́.
Lọ́kùnrin lóbìnrin. Ẹ kú ìkàlẹ̀. Lórí ètò Kaftan Television. Ìjíròrò òwúrọ̀.
Wọ́n ní ẹ máa wò lójoojúmọ́, ẹ máa yí kúrò níbẹ̀. Ètò tó kọ́ ní lọ́gbọ́n, tó fún ní lóye, ó dùn, ó lárinrin o, ó ṣẹ́ngẹ́mẹ́ǹtẹ̀ síbẹ̀ o. Orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television.
Okay.
Ìjíròrò
òwúrọ̀. Ẹ ṣeun mà.
Mo ní kí n bá yín.
Ah, mo like àjàsà yín gan-an.
Ẹ jẹ́ àjọ wájú wọ́n sọ̀rọ̀ àlẹ́ fún ẹ̀dá.
Yeah, thank you. Ẹ ṣé púpọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ló ní ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.